Sí bólógbò ṣe fẹ́ jẹun tó, kò lè sanra tájà. I know say you no fit pass like this.
Dejavu, abeg, abeg.
So your papa fit beg?
Ah, I fit beg, baba, I fit beg, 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 beg.
Nothing.
Beg.
I mean nothing wey me Dejavu wan do for this campus wey I no fit do. Nothing is impossible for me.
I know, I know, 100, I know, I know, baba, I know, I know, wallahi, I know.
You know.
Abeg.
Guys, ẹ ta yẹ.
Ah! Dejavu.
Make you shout. From today to tomorrow, nobody go hear you.
Ah, ah.
Alalalala.
Wọ́n ń jà lọ́rùn kò káyé.
Ah!
Olùtìgbọ́n ẹ.
If you talk again, if I no kill you with immediate effect, Call me bastard.
Yeah, baba.
Jawu. Ilẹ̀.
Ah! Jawu.
As the beat dey drop, call your friends, make them come. Catch your chicho. Chi, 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 chi. If you get the gbedu, baby, no go dey dull. Our chicho. Say, move your body to the left now. Join the flow. If you get worried for mine, vibe to the beat now. Forget your sorrow. Shake your body. Make with your body till the morning light. Say, Joe, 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 Joe. Everybody come now. Let's get down now. Anything where they bother you, try forget am now. Ijó yìí dùn gan, eh, ó dùn, ó dùn gan. I no go snooze. Ó dùn, ó dùn gan. Move your body to the left now. Join the flow now. If you get worried for mine, vibe to the beat now. Forget your sorrow. Oh, aye. Shake your body. Make with your body till the morning light. Joe, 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 Joe. Ọmọ àríjọ ṣe bí ọba o. Joe, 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 Joe.
All right. Ẹ ṣé gan ni. Ẹ kò sí wàhálà, bó bá ṣe jẹ́ màá get back sí i. All right ma, ẹ ṣé gan. Jọ fún mi.
Yes, ma.
So, how far?
Fine. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tí ẹ ti ṣe fún mi. Thank you so much for being my backbone, for taking care of me. Gbogbo iléèwé tí ẹ rán mi lọ, I am so super grateful. Like, tí n bá béèrè owó lọ́wọ́ yín, ẹ kí n rojú owó láti fún mi. Like, everything I needed was what you were giving me, and you're still giving me up till now. You're providing everything I literally need. I am so grateful. Mo dẹ̀ wá fi dá yín lójú lénìí pé you're not going to be disappointed.
Àmín. Àmín. Ah, I am so glad to hear this. Inú mi dùn gidi gan ni. In fact, níbi tí inú mi dùn dé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Tí anybody bá gẹ̀ṣin nínú mi, kò ní kọsẹ̀.
Ow.
Bẹ́ẹ̀ ni. Jọ fún mi.
Yes, ma.
Sórí gbogbo nǹkan tí mò ń ṣe, mi ò ṣe fún anybody, mò ń ṣe fara mi. Màmá ẹ tó dolóògbé lẹ́nìí, kọ́lọ́run túbọ̀ bá mi dẹlẹ̀ fún wọn.
Àmín.
Èèyàn gidi ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Kò sí nǹkan tèmi náà nílò nígbà yẹn tí wọn kì í ṣe fún mi. So dandan ni mo gbọ́dọ̀ tọ́jú ẹ. Gbogbo nǹkan tí mò ń ṣe, bí ìgbà tí mò ń san ẹ̀san oore tí màmá ẹ ṣe fún mi nígbà tó wà láyé ni. Mo wá gbà ládùúrà pé Ọlọ́run á jẹ́ kó ṣoríire.
Àmín.
Lójú ẹ̀mí mi, wàá dirú, wàá dìgbà, wàá dàgbà, wàá dògbò, wàá gbélé ayé ṣe rere.
Àmín. Àmín. Àmín.
Ò ní kú ní kékeré, ò ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ṣó wá rí o, ilé ìwé ló ń lọ yìí o. Tó o bá ti dán, mójútó ẹ̀kọ́ ẹ̀. Kó o rántí ọmọ ẹni tó ń ṣe, kó dẹ̀ rántí ilé tó o ti wá. Jọ torí Ọlọ́run, má dán lọ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́, má lọ rìnrìn kúnrin o, má lọ ṣìwà o, má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ìwọ náà ṣáà rí bí mo ṣe rú.
Never.
O mọ ibi tí mo kù sí, o dẹ̀ mọ ibi tí mo pọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Mi ò jù báyìí lọ. Ìwọ̀nba nǹkan tí mo ní tí mo fi ń rán ẹ lọ ilé ìwé, má jẹ́ kí gbìyànjú mi, má jẹ́ kó já sásán. Jọ torí Ọlọ́run.
All right, mo ti gbọ́ yín. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí. Mi ò kí ń fa wàhálà, mi ò kí ń fa jọ̀gbọ̀n. Ibi tí wọ́n bá ti ní kí n jókòó sí, ibẹ̀ ni mo máa ń jókòó sí. Mi ò kí ń kọjá àyè ara mi, and I know you know that.
Of course I know that.
But it's just mo kàn ní díẹ̀ lọ́wọ́, but that doesn't mean that.
I know, I know.
Yeah.
Mo ṣáà ń sọ náà ni pé tó bá ti dán, má gbàgbé ilé. Ṣé ti gbọ́?
Yes, yes, ma'am.
Gbogbo nǹkan tá à ń sọ, má gbàgbé.
Okay, ma'am.
Mo fẹ́ kí màmá ẹ gbogbo ìgbà tó bá ti ń bojú wẹ̀yìn, kí inú wọn máa dùn. Káwọn náà lè máa kan sára sí wa pé táwọn náà bá wà nílé ayé, wọn ò ṣáà lè ṣe jù báyìí lọ. Ṣé ti gbọ́?
Yeah. All right, ma'am.
Okay. Now tí a ti san acceptance fee, o máa lọ school tó bá di ọ̀la. So gbogbo àwọn ètò tó kù, wà lọ ṣe. Wà san departmental fee náà àti àwọn nǹkan tó bá tún kù láti ṣe. Àbí kí n kúkú tẹ̀lé lọ ká lọ́jọ́ ṣe gbogbo ẹ̀?
No, ah, ṣé mo kékeré ni mí? I'm a big girl. You don't have to follow me. Máa lọ ṣe ìtókù. Ẹ dẹ̀ mọ̀ pé you have where to be tomorrow, so ẹ̀yin máa lọ. Ẹ máa lọ síbi tẹ́ ń lọ. Èmi náà máa lọ síbi tí mò ń lọ. Máa lọ sọ̀tà ara mi.
Lè pa ẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan náà.
No, I can do it. I'm fine. I promise.
Are you sure you are going to be fine? On your own?
Yes, I'm going to be fine. Definitely, I'm going to be fine.
Tọ́.
Mo ti sóúnjẹ yín. What do you want?
Anything tó bá ti ṣe fún mi náà ni. O mọ̀ pé mi ò kí ń kọ oúnjẹ. Mélòó náà ni mo fẹ́ jẹ nínú ẹ̀? Anything tó bá ti gbé wá fún mi.
All right. I made three different dishes, but I'll bring your favorites.
Okay.
I'm gonna get Mama.
All right, darling.
All right, Mama.
Ó yẹ kó mẹ́ńtò nínà á fọ́ funfun. Bí president ṣe ń yí mi báyìí, lèmi náà ń yí padà pé ọ̀gá, àwọn list tí mo fún yín ní kẹ́ ẹ follow. Bí tí mo fẹ́ káwọn contract yẹn lọ nìyẹn. No, ó kọ́kọ́ ń yí mi káàkiri bẹ̀ tí nígbà tó rí i pé alágídí leléyìí, ó gbà sí mi lẹ́nu. After all, ọ̀rẹ́ ni wá tẹ́lẹ̀ kó tó jẹ president. So kò lọ́ption ó máa ẹ jọ ẹ máa pè é padà, Bándélé, máa pè é padà. Mo kàn fẹ́ handle nǹkan kan sí. Mo ní fúnra mi ni màá pè é padà. Ah, yes na, àṣà ti sọ̀rọ̀ tán. Ah. How are you?
I'm fine, Daddy.
Ah, bó ló gbà lọ? Mo at least mo wà níbi tí mo ti ń make call títí di 3 a.m. Mo dẹ̀ wo Charlie ẹ̀ ń bẹ̀, ò sí ń bẹ̀. Where have you been?
Mo lọ sí club.
Club?
Yeah, Dad. Dad, ẹ mọ̀ pé school, iṣẹ́ and all of that. So, weekend nìkan náà ni mo máa ní láti jayé orí mi.
Anyway, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ ká fún lásìkò tó máa fi jayé orí ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ.
That's a nice one.
Okay.
Meanwhile, o ní láti para sí school lẹ́ni, àbí?
No.
Why?
Mo ní lè lọ, mo ní láti rest. A ní mo lọ club lánàá, Daddy.
O ti gbàgbé pé o ní láti fún Dr. Kuku, lecturer ẹ, ní assignment tó ló fún ẹ.
Oh. Ṣé àwọn kan mo ti gbàgbé ṣá?
Ah, ìwọ lè gbàgbé, mi ò ní gbàgbé, mi ò bẹ́ẹ̀ gbàgbé.
Okay, Daddy, so I mean pé màá ní láti wọ school nìyẹn.
Please, you have to.
All right, Dad.
All right?
All right.
Love you.
I love you too, Daddy.
Ó ti rẹ̀ èyà. Ẹhẹ́n, bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, ó ṣáà ti gbà pé gbogbo àwọn list tí mo fún yẹn ló máa wá contract tó really strong fún.
Thank God for today o.
I won't lie to you. In my honest opinion, the stress that comes with admission is too much.
I mean, like, ó ti pọ̀ jù, kí ló ṣẹlẹ̀? Thank God I've been able to pay for my departmental fee. Because, ah, ìyẹn gan ló stress mi jù.
Thank God too, same here. And you know one thing, tí o bá fẹ́ ṣe anything, wọ́n lè bẹ́ẹ̀ ṣe. You just pay. Mo ṣàmì èèyàn kan tó yẹ pé kò go through gbogbo stress táwa ń go through yìí. Ó kàn sanwó fún wọn, wọ́n dẹ̀ bá ṣe everything.
Hell no, I can't do that. That's rubbish. Màá sanwó pẹ̀lú gbogbo stress tí mo ti go through. Màá sanwó fún one idiot kó lọ bá mi. No, I can't do that. Tó bá lọ scam mi ńkọ́? I'm sure that most people that does this, wọ́n máa padà scam wọn. I can't do that. It's better that I've been able to sort it out and that's it.
Another angle.
How far na, Walero? How you dey? Ah, ọmọ mi, Popsi ló rán mi létí o pé mo ní appointment pẹ̀lú lecturer Kuku. I don tire. Ó mọ̀ pé club àná yẹn lọ fà. Ẹ now. Yes now. Yes now, Walero. Ó mọ tá a ṣe ń ṣe now. Oh, mo ti wọnú school already. No problem. Wá ṣeré. All right now.
Alex, ah, àwọn you don cut am.
Ọmọ, I don cut jare. Ah, hangover.
Ọmọ, club àná yẹn ló fà o.
Ọmọ, you go far.
You don shy o. Eh? I even dey try wake up, say me see one girl wey I see for you.
For real?
I swear.
Ọmọ, my eye don blank. Like, mi ì rí nǹkan kan mọ́.
Àwa easy o.
Ọmọ ayé làwọn àjẹká tó jọ ọ̀run náà.
Òrìṣà jó fún mi, jó fún mi, bàbá jó. Jó, bàbá jó. Jó fún mi, òrìṣà. Ọmọ àríjọ, àríjọ ṣe bí ọba. Ó ń fagbára ijó dání lọ́lá.
Please, can you give me your number?
You don't have to beg for my number now. Ṣebí same department la jọ wà.
I know, I just want to have your number.
Okay, if you insist, I'm just gonna give it to you. Okay, here you go.
Thank you. Wow! Eh!
Yóò tún lélẹ̀. Which kind dance be this?
Jó fún mi.
Wow. So lovely.
Jó fún mi. You're a good dancer.
Why are they clapping?
You just dance.
I did?
Uh-uh. Yes. Oh, you're trying to show me your talent, right?
Yeah, marrying soon, Mr. Koko. I'll see you soon.
No, I wasn't.
Yes, I like the way. No, just leave her. Okay, you can go now.
Jó fún mi. Kí ni nǹkan tó ń ṣe lálàyé fún mi lórí fóònù kò yé mi. Kí ló ń sọ pé ó ṣẹlẹ̀?
Kò yé mi náà. Ìgbà tí mo ṣe tán ṣe lára bẹ̀rẹ̀ sí ní ro mí. Gbogbo ẹ̀gún ò yé mi.
Ara ń ro ẹ́? Kí ni nǹkan tó ṣe tára fi ń ro ẹ́?
Èmi náà mọ nǹkan tí mo ṣe, but àwọn tó wà níbẹ̀ lọ́jọ́ yẹn sọ pé mò ń jó ni.
Ò ń jó?
Pé mo kàn bẹ̀rẹ̀ sí ní jó out of the blue.
O kàn déédéé jó, o dẹ̀ mọ̀gbà tó ń jó.
Nǹkan tó sọ nìyẹn.
Ó kàn déédéé jó. Ok. Ìwọ lọ máa ṣe nǹkan tó ń ṣe lọ, lọ máa ṣe tó ń ṣe.
Okay, ma.
Lọ máa ṣe nǹkan tó ń ṣe. Jó. Hello, Yayo. Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà? Ẹ jọ̀ọ́ mà, ìgbà wo ni ẹ máa wà around? Mo fẹ́ wá rí yín ni. Ah, ó wà díẹ̀ o. Lórí ọ̀rọ̀ ọmọ àǹtí mi jó fún mi ni. Ó ní nǹkan kan tí mo fẹ́ wá bá yín sọ lórí ẹ̀. Ah, wow, very good. Ó ti dáa báyẹn gbà náà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti dé Èkó, ẹ jọ̀ọ́ ẹ pè mí. Anywhere tẹ́ bá wà, mi mind láti wá gbé yín bẹ̀. Ẹ jọ̀ọ́, ó wà very urgent. All right ma, ẹ ṣé ma.
Thank God pé èmi àti ẹ̀ la wà nínú hostel o. Because jó fún mi, mo ti ń rò pé báwo ni mo ṣe fẹ́ cope. Ó dẹ̀ mọ̀ pé wọ́n sọ fún wa pé àwọn two final year students kan wà níbí báyìí. So, I'm just happy.
So, ìyẹn túmọ̀ sí pé àwa nìkan ni freshers tó wà láàárín wọn.
Àwa nìkan ni o.
I hope they are friendly though, 'cause mi ráyè o.
But thank God I have you.
Hi. Hi, welcome.
Welcome.
Welcome, guys. Àti wípé ẹ sí ní right position láti welcome wa. Àwa ló yẹ ká welcome yín. Welcome to YBO Hostels.
Thank you.
Thank you.
My name is Tomike.
Ah, I'm Jofumi.
My name is Lade.
Omolade.
Yes.
Lade. Oh, beautiful names. Beautiful names.
Nancy lorúkọ mi.
Oh, nice to meet you.
And we are your seniors.
We know. Àwa náà ti mọ̀.
So, you guys will have to follow the rules and regulations laid down for you guys to follow. If you know you want to enjoy yourselves, which I know you are going to enjoy yourselves only if you follow the rules.
Nancy, what are you saying? Guys, do not pay attention to Nancy. She's a joker. Bó ṣe máa ń ṣeré pa tiẹ̀ nìyẹn. Ẹ má pay attention sí rárá o. Welcome, guys. Welcome. Feel free.
Ṣé tẹ̀ rí èmi tẹ́ ń wò yìí? Ọmọ jẹ́jẹ́ ni mí o. Àti pé I love to follow the rules, so trust me.
Oh, really? You actually look like one.
Ọmọ jẹ́jẹ́ lèmi náà.
Oh, obvious. Look at your voice.
But these girls are beautiful. Especially this yellow one.
Yes, o. Ó rí bó ṣe rí ni. Òyìnbó pẹpẹ.
A gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ah ah, ẹ̀yin náà sọ pé èèyàn beautiful. Ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀ ni mo ti ń stare, tí mò ń wò pé, ah, ẹ wo àwọn beauties. Lẹ wá ń sọ pé èèyàn beautiful. Okay o, thanks for the compliment.
You're welcome. Actually, you guys are beautiful.
Thank you.
You too, you too. Both of you two are looking so stunning. I can't wait to get to your level so that I will start looking the way you look right now.
Boss, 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 boss. Ẹ mà láyà o. Una liver don dey too much o. Ẹ̀yin fẹ́ máa fi jó dá wa lọ́nà. The five magic stars.
Five.
You dey hear the name? Ẹ oya na, oya na, oya na. No, no wahala, no lele. Make una play, make we play. Dance, make we dance.
No wahala. Give us the beat, bro.
So this is you, Ademola.
Yeah, this is me. Good to see you.
Good to see you too.
Mi tẹ́ mọ̀ pé ó ṣe lè dá mi mọ̀.
Uh-uh, funny. Have you forgotten that we were best friends while growing up?
Yeah, that's true.
Àbó ti ní best friend èmi ni.
A female?
Yeah, of course.
No.
Better. But ó kàn fine sí ni, ó ti fine ju tí bí mo ṣe mọ̀ ẹ́ lọ.
For real?
Uh-uh, you are glowing.
Okay, cool. You are not bad anyway.
Thank you, sir.
Ademola.
Sir.
Hope you're joining us on this our feed soon.
Politics? No. Ẹ wo, àwa lókè.
Daddy.
Huh?
I'm coming. I'm going upstairs.
Okay, all right, all right.
Ó dàbí pé ọmọ yìí ò mọ nǹkan kan. Ó dàbí pé Démọ́lá ò mọ̀ pé téèyàn bá fi gbogbo ilé yìí kówó sí, téèyàn pawó lọ́tún àti lósì, èèyàn nílò power.
Ọ̀rẹ́, fi Démọ́lá lẹ̀. Ó yìí ń ṣeré ni, ó máa ṣe politics.
I trust you.
Ọ̀rẹ́ mi, did you see what I saw?
Mo rí jù.
Orí chemistry yẹn.
Mo rí jù. Wọ́n tiẹ̀ fẹ́ lè gbàgbé wa sórí ìdùnnú.
Wọ́n gbàgbé wa, wọ́n gbàgbé wa ní kì í ṣe wọ́n fẹ́ lè gbàgbé wa. Ó work ni.
Èmi wá rò pé kí ló tún kù ká gbé lọ sí next level.
Next level. Máyì lọ.
You can say that again.
Ó ti dùn yẹn.
Okay, guys, so we're taking the routine from the top.
Okay.
And then she comes in, and then Z also comes in from the other side.
Yeah, I need Yeah.
Do you understand? But you need to learn it. You need to learn. That's what you get for coming late.
My bad.
Okay, formation, formation, formation.
All right.
Now, ijó yìí dùn gan, eh, ó dùn, ó dùn gan. I no go snooze. Ó dùn, ó dùn gan. Move your body to the left now. Join the flow now. If you get worried for mine, vibe to the beat now. Forget your sorrow, oh, I shake your body. Make with your body till the morning light. Jó, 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 jó. Ọmọ àríjọ ṣe bí ọba o. Jó, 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 jó.
Talk of the devil. What's up?
Starting with.
Oh! God.
Is everything fine?
Guys, sit down, sit down.
Is everything fine?
Damn! Z just lost her mom and she needs to leave.
Oh my God. Damn.
Man. She's one of our strongest link in this group. Her moves are so rare.
Oh, yeah. But there's nothing we can do about this. We just have to accept fate. But kò yẹ kó jẹ́ sí. Ah.
Tó ti wá ṣẹlẹ̀ ẹ̀sìn, kí la fẹ́ ṣe? Kò sí anybody tó gbàdúrà kí àwọn kú. But now, my dad needs me the most. My brother too. I hope you guys understand that I need to go.
Yeah, we understand you. But don't worry. We got your back forever. Yeah. You can always go and come back. The five magic star will always stand by you.
Oh, Z, may your mom soul rest in perfect peace.
Amen.
Guys, get up, get up. Group up, let's not go. Stand up, stand up.
We got you, babe.
Sorry. Sorry.
Omo, babe, see. The five magic stars are looking for a dancer.
Oh. Ah ah. Kí ni? Ṣó fẹ́ lọ ni?
Mi ní lọ kí ni? Did you know since when I've been dreaming for this? Mo ti ń fẹ́ join wọn for a very long time. Àbí kémi náà ti ẹ̀ rí dance group kan kí n create fúnra mi kí wọ́n sọ wípé ẹ o, ohun yẹn ló ní dance group yẹn o. And this is a dream come true.
Èmi náà dẹ̀ fẹ́ o.
Ó fẹ́ ṣe kí ni?
Èmi náà fẹ́ náà, ohun èmi náà náà.
Babe, tó bá lọ, ìwọ ló fẹ́ kó múná àwọn méjèèjì.
Ah, tí mo bá lọ kò disturb tiẹ̀, tó bá lọ kò disturb tèmi, ẹni tó bá wù wọ́n lọ lè mú.
Babe, please do this for friendship, don't go. Jẹ́ kémi nìkan dá lọ, wá lè máa fi mí yan gan pé ọ̀rẹ́ mi nìyẹn o, ẹ wo bó ṣe ń lọ o, she's part of the five magic stars o.
Rántí, o like àdánìkànjẹ. Ah, so ò ń lọ fún audition báyìí?
I'm going.
Ó jẹ́ rọra má lọ kán lẹ́sẹ̀ o.
Èmi àgbà dancer, àgbà dancer in a bit, ya anybody.
Let's go jọ.
Nancy.
Yeah?
There's something magical about this Five Magic Star group.
I
think.
Hi, guys.
We are Babe, I wish they can pick me.
fine.
Ó really wù mí kí n join.
Ó wù ẹ́ kó wẹ́lẹ́dàá ẹ̀. Wetin you dey talk now?
I don't get.
Na dancer dem dey look for, no be pole dancer o. No be stripper o.
Uh-uh.
I mean say no be wetin dem dey call am? Twerker o.
Uh-uh.
Yes, they are looking for real dancer.
What do you mean by that?
Are you a dancer?
I can give it a try. Kò sí big deal now. Kí ni nǹkan tó ń try láti sọ fún mi nísìn?
You know say you no fit dance now.
Guys, can I see what you guys are looking at? I think I might be interested.
Oh, yes.
Fún kíni? Dem tell you say dem dey look for fresher.
Uh-uh.
Nancy, I really don't think this is about being a fresher. I think this is more or less like having the talent to do it.
Talent.
I don't know, but something within me just says I should give it a try out. Please can I see?
So, what you're trying to tell me now is that you're interested in this competition?
You know, like, the moment I walked in and I heard you guys discussing about something that has to do with dance, the whole of my spirit just sort of lifted. Yeah.
There's no harm in trying. Eh, my super talented dancer, Oshe.
Come on, I don't even know if I can dance. I literally just wanted to give it a try out. That's all.
Go for it. At least you are not her. Because me, personally, I know she cannot dance. She cannot dance water. You cannot dance anything. O ò lè gbẹ́sẹ̀.
Nancy, kí ni nǹkan tó ń sọ yìí nsìn?
No, but I feel she can try now. I don't think she's that bad.
O lè encourage me, but o encourage Jófúnmi nìyẹn.
Because Jófúnmi can dance.
Have you seen her dance?
Yes, now. Ìjọ́ ta lọ sí ọ̀dọ̀ HOD, ta lọ sanwó departmental fees. I saw her.
Don't mind her. I don't think she knows what she's saying.
I saw her.
Wait, let's audition you first.
Okay.
Oh, please, guys, don't do this.
I'll be the judge.
Is that what you want to dance?
So can
Okay, I'm gonna break. Please, you guys should stop.
Ijó mi ti dénú. Àwa tó bá sì bá láyé báyìí, ó yẹ kí inú owó ọmọ ọdún káyọ̀ wá okun ni. Kékeré báyìí ni mo wà nígbà tí ẹ̀yẹ jó. Wá wo adúrú ọdún tó ti wá wà lẹ́yìn ẹ̀. Inú tèmi dùn pé mo wà láyé torí ṣáájó fún mi tún bá mi láyé.
Òrìṣà ajó fún mi bíi ti báwo?
Ó ti gbàgbé ni. Ọ̀sàgbọ̀tàn ẹ̀yẹ jó, ó sì gbọ́ ti òrìṣà ń bá jó oníjó àkọ́kọ́. Ìran rẹ̀ ni.
Ẹ dúró ná. Ṣé nǹkan tẹ wá ń sọ fún mi ni pé òrìṣà ajó mi tún ti dé, àbí ẹ̀yà ẹ̀?
Ẹ̀yà rẹ̀ kọ́ o. Òrìṣà ajó mi gangan ló dé. Ó gbàgbé pé ìrangún ní ìjẹ̀bọ ni. Ìran àkàlà ní jòkú. Ìran ẹ̀yà ń bá jó ijó ni wọ́n jó. Àjólà, àjólówó, àjó soríire ni. Sọ wá láwa tó sojú ẹ̀mí wa ká máa dúpẹ́ ni.
Ẹ wo, ẹ dúró, ìyá Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ju gbogbo ẹ lọ. Kí ni nǹkan tá a máa ṣe báyìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ṣáà mọ̀ ipa fún un tọ́ lọ́mọ yìí. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Ṣé kò sí nǹkan tó máa ṣe, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run?
Kò sí nǹkan tí ó ṣe. Kódà aburú kan báyìí ò ní ṣe. Ìyá rẹ̀ ijó ló jó, ìyá ìyá rẹ̀ ijó ló jó, gbogbo àwọn àgbààgbà tán ti wọlé lọ, ijó gbogbo wọn jó. Àjólà àjó soríire ní ẹ̀sìn jó. Kò sí nǹkan tí ó ṣe.
Ṣé rí gbogbo kínní, ó kàn ń ṣe mí ń kàyéfì ni. Ẹ ṣáà mọ bọ́rọ̀ ọmọ yìí ṣe jẹ́. Ẹ mọ̀ pàtí kékeré ni mo ti gbà tọ́ lọ́wọ́ ìyá ẹ̀. Àtìgbà tí mo dẹ̀ ti ń tọ́ bọ̀, nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí. Kódà kò sí nǹkan kan tó yàtọ̀ nípa ẹ̀. Mo kàn ṣe wá dé lójijì tó lóun bẹ̀rẹ̀ sí í jójú òjijì, òun yà mí lẹ́nu. Ìgbà tó rú mi lójú náà ni mo ṣe pè yín pé kí n lè bí yín.
Má jẹ́ ó yọ ọ́ lẹ́nu, má jẹ́ ó yọ ọ́ lẹ́nu. Sórí bó ti wà ń, ijó tí ń jó lábàdì lábàdì ń, kò tí ì dára ẹ̀ mọ̀ ni. Tó bá ti dára rẹ̀ mọ̀ tán, yóò mọ bí ó ṣe máa kọ̀ǹtúrà rẹ̀. Wo, àjọrò ìlú ọba ni, Àjò pòkìkí ìran wa ni pẹ̀lú.
Ṣé pé bóyá ń jó ìbò ṣe máa máa jó lọ ni?
Ọ̀, alájòlá ni, yóò jó làgbáyé já ni. Ọ̀, wo, ó tiẹ̀ ti kọ́kọ́ fẹ́rù bà mí, ó ti dá mi láyà, ó ti kó mi láyà òkè. Kí ló nílé torí bí ń pa mí bọ̀ ni.
Eléyìí tẹ́ ń bọ̀ láti Ọ̀yọ́ yìí, kí la máa ṣe fún yín? Ká roka fún yín.
Àmàlà dúdú.
Àmàlà dúdú.
Ọ̀, àti gbẹ̀gìrì. Aléwé dúnú déédéé ni.
You smell nice.
Thank you. And I mean, I was about to tell you that you smell so good as well.
Oh, yeah?
Uh-huh.
Thank you.
I love it here. The ambience, atmosphere, at least èmi àti ẹ lè ráyè sọ̀rọ̀.
You know, I'm glad you like it.
And again, Adedamola.
Yes, there.
I think a lot of things has changed about you. Ó ti change.
You know, it's normal. Tá a bá ń dàgbà sí, àwọn nǹkan máa máa yàtọ̀ díẹ̀díẹ̀ lára wa.
Yeah, now tell me, how do you want your woman to look like? Like, what do you want in a girl?
My kind of girl.
Yes.
Okay, so can you tell me yours first? So let's start from there so I can prepare for mine.
There you go. Olúwa farabalẹ̀ Dámilọ́lá. Àwọn òbí mi tí wàá sọ mí ní Olúwa Dámilọ́lá.
I see.
Ọkọ tí bá dẹ̀ fẹ́ fẹ́ náà, I'm very sure wípé Ọlọ́run máa bá mi farabalẹ̀ dá lọ́lá. I like a guy that is cute, dark, not too short, not too tall, like an average height, and a guy that is very intelligent, smart, just like you, because you have everything that I want in a guy.
Interesting.
Yeah. So now yours, tell me.
That's very interesting. Okay. Mine is very simple. Can you dance? I love my girl to dance for me always. So can you dance for me? Surely jó for me.
But I'm not a stripper. Báwo ni mo ṣe máa máa jó fún ẹ? Are you serious?
That's the point. Mo sọ pé strippers ni, but that's what I love. If you can do that for me here now, then I'll see if we're good to shoot.
Right here.
Just dance for me, jó for me. Kí n rí ẹ, nǹkan tí n love jù nìyẹn. You don't want to dance?
God.
You're not saying anything.
Right here.
Yes, you're free to do so.
No, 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 Damola, I can't do that. I can't.
Oh, yeah?
No.
You can't dance for me.
Even if I want to, I mean.
Okay, it's fine. It's fine. Ìwọ ló béèrè nǹkan tí ń like, nǹkan tí ń dẹ̀ like nìyẹn. Okay, cool. So, what do you care for? Sorry, mi tẹ kọ́kọ́ ṣe alálejò ọ̀rọ̀ tá à ń sọ.
I'm okay for now. Like, I'm not even interested in taking anything. Mo wà okay. I'm okay.
Are you sure you're okay?
I'm okay.
Okay, so it's cool. Ah, is there anything you still want to tell me, or is there any question you still want to Hello.
Hi.
Excuse. Yeah, sure. Hello.
Hi.
My name is Demola. Ọmọ Senator Bankole.
Okay. Ìwọ ló ní kíyàn wá pè mí.
Yes. Ó dàbí pé ẹlẹ́kejì tí mo máa rí ẹlẹ́lẹ́.
You feel so very familiar.
For real?
But whatever it is, my spirit is telling me not to accept you.
Your spirit.
My spirit doesn't agree with you.
Can I talk to your spirit, please? Ẹ kí n bá àwọn ẹ̀mí tó ń gbénú ẹ sọ̀rọ̀, kí n ṣàlàyé fún wọn pé ẹ̀mí mímọ́ ni mí.
You think this is funny, right?
No, I'm just, you know.
Excuse me.
Hello. You don't do that. Hello. Wow. Interesting.
Ẹhẹ́n, Nancy. Wọ́n máa gbọ́ wípé ọmọ sẹ́nítọ̀ yẹn, Adémọ́lá, ó try láti ask Jófúnmi out.
Irọ́ ni o.
Ò ní believe pé Jófúnmi turn ẹ̀ down ní ṣá.
Damn! Ah! That guy wey don dey high since.
Ah ah. You dey eye am?
But ẹ dúró náà o. Kí ni Jófúnmi fi ṣorí táwa tó kù fi ṣorí náà? Eh? Man no lie you, eh? I dey jealous that babe o.
Nancy.
I'm telling you.
Nancy, you don't have to be jealous. Ìwọ náà mọ̀ pé orí yàtọ̀ sórí, kó dé dá ká máa forí wórí. Ah ah, inside this life, we sef no small.
Ah, pọ̀.
Àwa náà ń gbìyànjú agbára wa, kó dé bàjẹ́ fún wa tí ìwọ náà mọ̀.
No way wey we no fit enter.
Una no small.
No small.
Ẹ̀yin seniors wa.
Ẹ̀yin juniors wa.
Ẹni tó bá fojú di yín, ó fojú di kíni o.
Ah, ó fojú di nonsense.
Ó fojú di dìkúdi.
Ó fojú di nonsense.
This girl, she's very funny.
Ah, àwọn seniors wa.
Àwọn juniors wa.
Báwo ni day yín? How was lectures today?
A ní news kan tá a fẹ́ break fún yín. Báwọn Yorùbá máa ń sọ wípé ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n.
Yes.
Oya,
so, gbé wa débẹ̀, baby.
Ẹ̀yin seniors mi.
Jófúnmi, jọ̀ọ́, we've had enough of this senior senior thing. Torí Ọlọ́run, go straight to the point, kó fi senior sẹ́gbẹ̀ẹ́.
But nǹkan tí Nancy fẹ́ nìyẹn náà.
Nancy nìyẹn, èmi fẹ́ gbọ́ gist, kí ló ṣẹlẹ̀?
Oya, talk jọ̀ọ́.
I've just been selected to be part of the Five Magic Stars.
Congratulations, I said it. I said it that you are talented.
Yes.
Babe, Jófúnmi, ever since I met you, ni mo ti mọ̀ wípé your kind of grace is different. A rare kind of grace tí ò ṣe é fi wé. And I love that for you, baby.
Congratulations to me too.
Yes. Grace dey follow her. And definitely, you have an uncondemnable grace.
Yes.
My friend.
Oh, you guys. To be honest, when I got there, I was just so skeptical, but something just keeps pushing me to be at that audition. Like, no matter what, I just needed to be there. And to my surprise, wọ́n tiẹ̀ jẹ́ kí n jó tán kó tó wá máa gba details and everything. So ibẹ̀ lára ti bẹ̀rẹ̀ sí ní fún mi. Not until today that I got the email that I have been selected. Guys!
That's because you are talented now.
Ah, Grace ló ń pè bẹ́ẹ̀, babe. I'm happy.
Congratulations, our friend.
Oh my God, I'm so happy.
Congratulations to us.
Yes, yes.
As you all know, pé ọ̀rẹ́ mi ni next big star, the next big thing tó ń ṣẹlẹ̀ ní campus, and ẹ dẹ̀ mọ̀ pé as ọ̀rẹ́ mi, èmi náà ti di star nìyẹn.
Are you kidding me? Ọ̀rẹ́ gbogbo wa ni.
No, senior lẹ́yìn.
Are you kidding me? She's my roommate.
Senior ni.
She's my roommate.
No, it's Nancy now. She's always saying senior, senior, senior.
What is Nancy? When you guys came, you said, I was senior.
My best friend.
So, ṣó ti pé HOC yẹn?
Yeah, mo pè, so he actually said I should come and see him tomorrow. Maybe after class, I would.
Careful.
Thank you. Hi.
Good afternoon. Hi. So babe, now that you've joined the Five Star Magic, there are some things they will want you to do.
Things like?
It's like their culture. They would want you to give honor to those who deserve it.
Okay.
Yes. They want you to dance to the tune of Deja Vu.
Who's Deja Vu?
Deja Vu is danger.
Danger.
Yes. Ikú tó ń pa ọmọ ni.
You know what? Whatever.
Yes. Yes. Ṣé etí ẹ di ni? You no hear say I dey call you?
Etí mi ò di, bóyá ìwọ ló ketí sápò. Kí ló ń pè mí fún? Kí ni ìpàdé wèrè àtàsínwín? I don't get it. Excuse me.
Straight up. Wọ́n ní kẹ́ fi ti Késárì fún Késárì, àmọ́ wọ́n kọ́ tí kún o ignore, mo ṣe falafolo, mo tún wá rán àwọn boys mi sí ẹ, o tún down náà. Tí wo bá béèrè, ó yẹ kán lè sọ fún ẹ pé any player tí the Five Magic Stars bá sign, o gbọ́dọ̀ kọ́kọ́ júbà èmi Deja Vu, àbí no be so? Àmọ́ torí pé ó kọ́ tí kún, àmọ́ wọ́n tún ignore, but torí pé ó kọ́ tí kún, ó dẹ̀ tún ignore. Ìṣẹ́jú àwọn boys mi ni màá ṣe gbà lóńdí ẹ̀ ìdìgbò tẹ rárá.
Deja Vu, wetin dey sup? Make this girl need her sap. Oya ilẹ̀. Ilẹ̀ pẹpẹ.
So, someone me now, ara kì í sáfara, like, let me come close.
Why are you touching me? I don't get it. Why are you touching me? Why do I have to come close to you?
Because you're here to dance for me.
And that's it. I'm here to dance for you. I'm not here to strip for you. Why are you trying to harass me?
Calm down.
Relax. But, I mean, come on, be free now. At least you know the rules.
Please, what rules? I want to know the rules. I was told to come and dance. I wasn't told to come and strip or for someone to harass me here.
Relax.
It's all right.
Just calm down.
Please, can you play the music? Let me I came here.
I feel it. Okay.
Jó fún mi.
Now, ijó yìí dùn gan, eh, ó dùn, ó dùn gan. I no go snooze. Ó dùn, ó dùn gan. Move your body to the left now. Join the flow.
Ijó tí mo máa ń like.
Get worry for mine. Back to the beat now. Forget your sorrow. Oh, I shake your body. Make with your body till the morning light. Jó, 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 jó. Ọmọ àríjọ ṣe bí ọba o. Jó, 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 jó.
Are you sure this is for me?
Yeah, of course now. From Ademola Bankole, the senator's son. And I'm the PA. My name is Gabriel. We've seen once at now.
Oh, yeah, I remember. No, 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 no. I'm sorry, I can't accept this. You have to take it back. Kò sí reason tó ṣe máa send gift sí mi.
It's yours.
Yes, it has. Yeah, thank you so much, and kindly tell Mr. Ademola that she's grateful and she appreciates this gift a whole lot.
No.
Yes.
Yeah. Take care.
But No.
thank you. Thank you so much. Send our regards.
But why do you have to take it?
Babe, why are you doing this?
I don't have any business with this guy.
It doesn't matter. It's a gift. Jó fún mi. Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe. Ìran bá kò kí mẹ́jẹ. Don't do that.
I'm serious. I really don't have business with this guy. You don't have.
Ẹ jẹ́ ká wá excuse yín.
Oh, yeah?
A máa wà níta. Account number mi ò dẹ̀ gan o. 10 digits náà ni. Ṣé kí n pè?
Oh.
Ẹ wo, ẹ má dáná sí lọ. Ìwọ ò tiẹ̀ mójú ò mọ́ra bí oníkìní ńlá.
Kí ni wo tó bá ń gbọ́ gbégbègbè tó bá gbé, wọ́n máa gbé sẹ́yìn kùlé ẹ̀. Olólówó fẹ́ máa fọ́ọ̀mù wo ebi ló máa pa tálákà ẹ̀ kú.
Babes, I want that.
Okay, guys.
I feel comfortable.
Máa rí yín tí n bá ń lọ. Okay.
Ẹ máa rí mi special.
All right. So, when are you coming to my house?
I'll come when I feel like.
When you feel like? Okay, it's fine. I'm not gonna force you, so take your time. Okay?
All right, thank you. Wá máa lọ.
Did you just say wá máa lọ?
Yeah.
Come on, ṣé ò ń lé mi ni? Why tó ń jẹ́ kí n fi pé èmi nìkan ni mo love ẹ, pé wọ́n love me? Why tó ń jẹ́ kí n fi pé èmi nìkan ni mo ní interest nínú relationship yìí? Babe, why you doing that to me? Give and take ló yẹ kó jẹ́ náà. Hmm?
So, the thing is, mi ò tí ready. I want to take my time. It is left for you if you want to wait or not.
For real?
Absolutely.
Yorùbá ní àrí mọ́ni làkí ni mọ́ni. Jẹ́ kó rí mi mọ́ ẹ náà, jẹ́ kó rí ẹ mọ́ mi. I want you to come my house. Mo fẹ́ wá síbí lásìkò tó bá wù mí anytime. Jẹ́ kí mi àti ẹ jọ rìn nínú school, jẹ́ kó rí wa pọ̀. That's what I want.
Like I said, I want to take my time. Is that too much for me to ask?
Okay, it's fine. So you can take your time. Talk to your spirit, relate with your spirit, but trust me, I'm a cool guy. I'm not bad at all. So I'll be waiting.
All right, thanks for understanding.
You're always welcome.
Okay.
Okay. So can I send you anything? If you don't mind.
No, I don't need it. Thank you.
I'm proud. You don't need it. It's fine. Okay, cool. So you don't want to see me off?
Oh, I need to study because I have evening class today.
Okay, fine. Gabriel!
You didn't tell me you were coming.
Mo ti kọ́kọ́ lọ check ẹ nílé, but Popsi sọ pé ó wà ń bí báyìí, and that is the reason I'm here.
Yeah, ibi ni mo máa always wà tí n bá fẹ́ jáyé.
I see.
Okay, fine. So how you doing?
I'm fine. Ademola.
Yes.
Now I see what you love. I know pé o like obìnrin máa jó fún ẹ, and I'm ready to do everything. Like, mo lè jó. I know how to dance. Máa jó fún ẹ. I will twerk for you. I will dance. I don't mind to be a stripper for you. Like, ṣáà jẹ́ kí n kàn jó fún ẹ.
It's too late.
It is not too late. I'm here, like, mo wà ń bí báyìí. Let me dance for you, please.
I have someone dancing for me already. That's why I said it's too late.
That one, I don't care about that. Like, I know you love to, like, you love dancing. Like, mo
I'm not talking about her. Like, mo ti rí ẹni tọkàn mi yàn, mo dẹ̀ ti rí ẹni tí ó fẹ́ràn nǹkan tí ń fẹ́. Mo rí ẹni tó fẹ́ràn pé mo fẹ́ràn jó tó náà fẹ́ràn jó. So that's what I mean.
But Ademola, I love you so much, and I'm ready to break my rules for you. Like, I'm ready to do anything you want me to do. I will dance for you. At this point, mo máa jó fún ẹ.
And I said it's too late.
It is not too late. It is not too late. I will dance. Play The music.
Okay, sorry. Sorry, you know what? Mo fẹ́ máa jáde lọ tẹ́lẹ̀ náà ní òde.
Ademola.
So, can we see some other time, please? So, Gabriel!
Get what? Wait.
Come, please. Let's go out.
Wait, you said you have someone that dance for you.
Yes, boss. Take my phone, please. Let's move.
Ademola, èmi màá ní.
Drop it.
Damilola ló ń sọ̀rọ̀.
Come on, stop it now. I told you,
Ademola, come on.
It's all right.
Wow.
It's all right. I'll drop it.
I'm not ready. I need to sit down first.
No, come again. Ijó. As in dance. Ah. Ìyàwó tó fẹ́ fẹ́ ó ní kó máa twerk, àbí ijó ru twerk náà kọ́ ni? Ijó tó máa ń jó ní club. Ó wá ní kó máa jó. Ah, nonsense nìyẹn náà. Báwo lèèyàn ṣe máa sọ pé would be wife òun kó máa jó láàrin club, kó máa jó in public níbẹ̀ yẹn náà? No, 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 no. No, I have to do something about that. Ìyẹn ò wá pa now. No, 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 that doesn't make sense to me. Don't worry, I'll talk.
Dad?
I will call you back. Òun náà ló wọlé yẹn. Let me just talk to him right away. Ṣe. No, màá pè é padà. No.
Ṣé kò sí, Daddy?
What is the problem with you?
I'm fine.
Irú embarrassment wo ló ń fún mi, ló ń fún family ẹ, ló ń fún ara ẹ?
How, Daddy?
Ìyàwó tó máa fẹ́, ó ní kó máa jó ní public place, kó máa twerk kí gbogbo èèyàn máa rí. What are you doing? What sort of a thing is that? How can you tell your would-be wife, ẹni tó fẹ́ fẹ́ ní ṣùlọ́kà tó fẹ́ fẹ́ sílé, ó ní kí kó máa jó ní gbangba ń bẹ̀ yẹn?
That's what I like. Ẹ mọ̀ pé mo like ijó now.
Ẹ mọ̀ pé o like ijó bẹ́ẹ̀.
So kò sí big deal níbẹ̀ tí n bá ní kó jó fún mi, èmi àti ẹ lè like a lè sort nǹkan láàrin ara wa.
Big deal wà bẹ́ẹ̀. Kò yẹ kó jẹ́ ìyàwó tó máa fẹ́ ló máa ní kó máa jó ní public. Tó bá fẹ́ ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀.
Ìyàwó tẹ́
Tó bá fẹ́ kó jó, jẹ́ kó jó nínú yàrá, kó máa jó fún ẹ. Nǹkan tó bá àrà tó bá wù ẹ́ kó fi dá bẹ́ẹ̀, kí ṣe pé kó wá mú sí gbangba, kó ní kí gbogbo èèyàn máa rí kó máa jó.
Dad.
What's the point you want to make?
Dad, mi ever sọ fún yín pé ìyàwó tí n fẹ́ fẹ́, ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ kí n fẹ́. Meanwhile, it's even too late now.
What is too late?
Kò ní láti jó fún mi mọ́.
Why?
'Cause mo ti rẹ́lòmíì tó ń jó fún mi tí mo fẹ́ fẹ́ tọkàn mi yàn. So, and I'm fine.
Come again.
I don't need her anymore.
Do you know what you're saying? You are not going to marry the girl I prefer for you. She's my preferable. You are going to marry her. Ọmọ ọ̀rẹ́ mi ni now.
Ẹ̀yin kọ́ lẹ máa choose ẹni tí máa fẹ́ fún mi.
That is the girl I want you to marry, boy.
I don't want to marry her, Daddy.
You will marry her.
I can't.
All along, I've been allowing you to do what you like, go to club, blah, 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 and the rest of it. But this time around, that is the woman I want. Ọmọ ọ̀rẹ́ mi ni, and I want her for you.
Daddy, I'm sorry. I'm sorry.
Oh my God.
It's a big no for me. Mo ti lẹ́ni tí ń fẹ́ fẹ́, Daddy. Ah, ẹ lè yàn fún mi now, Daddy. Èmi ni mo máa sẹ́ni tí ń fẹ́ fẹ́ fún ara mi because èmi ni mo máa gbé pẹ̀lú obìnrin yẹn. I'm no more a kid.
Somebody come to my rescue.
Daddy, I have to go out now. Mo ní nǹkan kan tí ń fẹ́ lọ ṣe.
So I have to leave now.
Ò ń jáde?
Yes, Daddy.
O fẹ́ fi mí sórí ìjókòó?
Orí ìjókòó ni mo ti bá yín, Daddy. Orí ìjókòó ni mo ti bá yín. Ẹni tí ń fẹ́ fẹ́ ni I don't. Dad.
Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Ah. Ah. Wàhálà ti wà o. Wàhálà ti wà àfúrá ní o. So oníjó ni ọmọ ìfẹ́ mú wálé gẹ́gẹ́ bí ìyàwó. Irọ́, irọ́, ànígbà. Èmi ò ní gbà, èmi ò ní gbà.
As the beat dey drop, call your friends, make them come. Catch your chicho. Chi, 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 chi. If you get the gbedu, baby, no go dey dull. Àwa chicho. Say, move your body to the left now. Join the floor if you get worried for mine. Vibe to the beat now. Forget your sorrow. Shake your body. Make with your body till the morning light. Say, Joe, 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 Joe. Everybody come now. Let's get down now. Anything where they bother you, try forget am now. Ijó yìí dùn gan, eh, ó dùn, ó dùn gan. I no go snooze. Ó dùn, ó dùn gan. Move your body to the left now. Join the flow now. If you get worried for mine, vibe to the beat now. Forget your sorrow. Oh, aye. Shake your body. Make with your body till the morning light. Joe, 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 Joe. Ọmọ àríkà ṣe bí ọba o. Joe, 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 Joe.
Dámilọ́lá, mo fẹ́ kó calm down. Yes, a máa wá solution sí. Ìtí kò mo kàn notice ni pé there is this particular girl in the picture. Jófúnmi náà pé ọmọ yẹn. That is what is not allowing him to concentrate on you. But I know what to do about that. I know what to do.
Thank you, Daddy.
Yeah.
Actually, I know so much about her. Yeah, her name is Jofumi, and ó dà pé ó ń study mass communication ní school Ademola.
How did you get to know all this?
It was Demola that told me. Yeah, he told me about her just because to let him be. Kò fẹ́ rí mi nínú life ẹ̀, so ló yẹ sọ fún mi.
Ó sọ fún ẹ?
Yeah, ó gist mi nípa ẹ̀.
You know what? Ìwọ relax. Kò fi ọkàn ẹ balẹ̀. I will definitely do something about him. Bí èmi ṣe fẹ́, bá a ṣe fẹ́ ló ṣe máa rí. I know what to do about it. Ṣùgbọ́n nǹkan tí màá ṣe inú mi ló wà. Yorùbá ní àgbàlagbà ṣe inú korodo, ohun tí màá ṣe inú mi ló wà. You just don't worry. Tiẹ̀ ló máa jẹ́, ìwọ ló máa fẹ́. Alright?
Okay.
I'll do something about it. Èmi fẹ́ jáde nsìn. You feel at home. I want you to stay, wait for him so that ẹ lè ní opportunity àtúntì sọ̀rọ̀ dáadáa. Okay? Ilé ni ilé ẹ̀, má worry.
All right, Daddy. Thank you, sir.
So feel at home. O lè wọ kitchen bẹ́ẹ̀ kó ṣe oúnjẹ fúnra ẹ.
All right, sir. Hello? Yeah, can you hear me?
Ẹ make sure wípé ẹ gbé, yeah, kẹ́dẹ̀ fún ní two options. Ẹ sọ fún wípé bóyá kó fi gbogbo ìlú yìí sílẹ̀, kí n má rí pẹ̀lú baby mi mọ́, yeah, kí n má rí pẹ̀lú Adémọ́lá mọ́, or kẹpa. And again, mo ti forward gbogbo information sí Jago. Yeah, ó ti ní gbogbo information lọ́wọ́. And guys, please, I want you to do a clean job, very good one. Mi ò fẹ́ kó rí any traces at all. Thank you. Máa bá ẹ sọ̀rọ̀ later. All right.
Alpha, where is she now?
I'm trying to call her. See, her line is not reachable.
Ah.
I know why it's not going
So what do we do now? You know what? You know what? Let's take it from top. Let's take it. If she comes, fine.
If you get worried for mine, vibe to the beat now. Forget your sorrow. Shake your body, make with your body till the morning light. Say, Joe, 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 Joe. Everybody come now. Let's get down now. Anything where they bother you, try forget time now. Ijó yìí dùn gan, eh? Ó dùn, ó dùn gan. I no go snooze. Ó dùn, ó dùn gan. Move your body to the left now. Join the flow now. If you get worried for mine, vibe to the beat now. Forget your sorrow. Oh, I shake your body. Make with your body till the morning light. Joe, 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 Joe. Ọmọ àríkà ṣe bí ọba o. Joe, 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 Joe. Ọmọ àríkà ṣe bí ọba o. Lẹ́kọ̀ọ́.
You have two options. Nínú kó fi ọkọ lẹ̀ fún ọlọ́kọ́, kó fi ìlú lẹ̀ fáwọn tó nílùú, tàbí kẹ́ ẹ̀ kó fàyè sílẹ̀ fáwọn tó ní ayé.
Please, sirs. Nǹkan tẹ́ sọ yé mi. I really don't know what I did. Ta ni mo ṣẹ̀? Who did I offend? Ẹ wo, I have something important to go and do, ẹ jọ̀ọ́.
Oh! Do it very well. Hooray!
Tó wá ṣá. Wá arábìnrin jẹ́ ẹgbẹ́ ìbéèrè kan. Ṣé o ti ready láti fi ọkọ lọ́kọ sílẹ̀ báyìí? Yes or no?
Òun waste time, jẹ́ ká dá lọ.
Oh God. Oh God. Hello. Hello, Ademola, where are you? Please. I'll show you my location now. Come and pick me up. I'm in danger, please. Please, I'll show you my location. Thank you.
Let me have it. Oh my God! What I just saw now is so fantastic. Oh my God! Oh yeah, I love applause. Have it, have it, let's have it. Ginger the spirit, ginger the spirit. Group C, Group C, come over, DJ, get it on. Group C. Woo! Hold it, hold it, hold it, hold it. DJ, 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 hold it. DJ, hold it right there. The tension is getting higher. Wow! Wow, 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 wow. All right, all right, give me one sec. DJ, DJ, give me one sec. Hold it again. I mean, the five magic stars, where are you? Where are they?
Five magic stars! Five magic stars! Hey! Five magic stars! Five magic stars! Five magic stars! Ladies and gentlemen!
No! And the winner is the Five Magic Stars!
Ademola.
Yes, baby.
The truth is that I love you. But you have to give me the assurance that you won't stop me from what I love to do. You won't deny me from doing what gives me joy. And if you truly love me, you love me with whatever that I am, what I do, and what I'll become.
Okay. I promise you, I'm not gonna stop you from what you love doing. I'm not gonna deny you of what gives you joy. I promise I'm gonna support you with all that matters to you. It's a promise. So, are we finally like good to go? Like deeply? So can you tell me you love me again? I love to hear that.
I love you, Ademola.
Really?
Yes, I do.
Okay, so believe me, I love you. I love you more. I love you today. I love you tomorrow. I love you every day. I love you forever.
Olólùfẹ́ àgbà mi, ìfẹ́ rẹ ni mo wà yìí. Máa gbé mi lọ, máa gbé mi lọ. Ìwọ nìkan ṣoṣo lọ́kàn mi yàn. Máa bá mi lọ, máa bá mi lọ. Bí n bá ti rí ọ, inú mi á dùn. Ara mi á yá gágá. Olólùfẹ́ gbọ́kànlé mi, má ṣe bẹ̀rù. Èdùà yóò fi wá ṣàdùn fúnra